Sí nǹkan tẹ́ ẹ lè sọ, mi ò ní dáríjì màmá mi. Manias Babe, ẹ fún mi lórúkọ tó bá wù yín. Ẹ bá mi post ẹ, mo fẹ́ rí comment section. Boyfriend ìyá mi ló gbàgbà lé mi o nígbà tí wọ́n ní ọmọ ọdún 15 years. Ìyá mi máa ń rán mi lọ́bẹ̀ torí màmá mi àti bàbá mi ti jà, wọn ò jọ gbé wa pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Ọ̀dọ̀ ìyá mi ni mo sì ń gbé pẹ̀lú àbúrò mi méjì. Bàbá Akeem jẹ́ wẹ́dà ní street kejì wa, ilé tí èmi àti ìyá mi àtàwọn àbúrò mi ń gbé. Ìyá mi máa rán mi lọ síbẹ̀ kí n lọ gbowó oúnjẹ wá, mo sì máa ń lọ. Tí n bá débẹ̀, bàbá Akeem lè ní kí n padà wá. Tí n bá padà lọ, á fún wa lówó. Ọjọ́ burúkú yìí tí mo ṣe débẹ̀, bàbá Akeem ní kí n padà wá tó bá dọjọ́ rọ̀. Mi ìṣẹ̀ṣẹ̀ bá padà lọ, mo padà lọ. Ìgbà tí mo dé, mo ti ń gbóhùn wọn nínú yàrá ibi tó máa ń kó ẹrù sí. Wọ́n ti gbóhùn mi, wọ́n ní kí n máa bọ̀ kí wọ́n gbà. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa wọbẹ̀ lọ gbowó lọ bàbá Akeem o. Nígbà tí mo wọlé, bàbá Akeem tilẹ̀kùn ṣọ́ọ̀bù pákó yẹn, ó sì tipátipá já ìbàlẹ̀ mi. Mo dìde, mo sunkún lọ sí ilé wa. Nígbà tí mo délé, mo bá màmá mi àti ọ̀rẹ́ wọn ní ibi tí wọ́n jókòó sí ní yàrá. Mo fẹ́ máa rojọ́ báyìí pé máa mi ẹ̀wọ̀n tí bàbá Akeem wọ́n ní kí gbẹ́ni sọ̀hún. Ọ̀rẹ́ wọn dìde, ó lọ tiẹ̀. Wọ́n ní kí ló ṣe mí? Mo ṣàlàyé fún wọn pé màmá mi, ẹ wò ó, kí tí bàbá Akeem ṣe fún mi. Ọ̀nì gbẹ́ni sọ̀hún lọ pé ló kílì lára ẹ̀jọ́ orí oníranù ṣó ẹ̀ṣẹ̀ dókó ni. Màmí dìde, wọ́n dìde, wọ́n lọ́dọ̀ bàbá Akeem. Ìgbà tí màmá mi dé, èmi tí ẹ̀rọ pé òun ló bàbá Akeem jà ni. Nígbà tí wọ́n dé, ọ̀rọ̀ burúkú náà tún sọ sí mi. Ìwọ ọmọ òṣì yìí, ìwọ ọmọ òranù yìí, ìwọ kan tí wọn náà wọ̀ lọ, ìwọ kan tó ṣe lọ, ìwọ kan tó ṣe gbà lọ. Ó dàbí pé kí ilẹ̀ ìlànà kó gbé mi mì lọ́jọ́ náà ni. Mo kábàámọ̀ pé mo ti ara ìyá mi wálé ayé. Lẹ́yìn ìgbà yẹn o, bàbá Akeem tún wálé wa wá sùn o. Tó bá wá, á ní ẹ má fún lówó oúnjẹ, ẹ má fún lówó mi o, kó má fowó mi jẹun, èmi nù o. Manians Babe, ìyá mi àti bàbá Akeem máa bára wọn sùn. Ọkùnrin tó fi tipẹ́tipẹ́ báyìí já ìbálẹ̀ mi, ìyá mi ò rí sí nǹkan tí ò dáa. Bẹ́ẹ̀ wá ń ṣẹlẹ̀ nínú ayé. Manians Babe, nǹkan ṣẹlẹ̀ ní ìsinyìí. Bàbá Akeem ti kú o. Èmi náà ti kú lọ́dọ̀ ìyá mi, mo ti ń ṣiṣẹ́, mo ti wà òkè níwọ̀nba tèmi, kódà mo ti lọ́kọ. Wọ́n wá ń bẹ̀ mí tí ara ìyá mi ò yá pé kí n mú ìyá mi sọ́dọ̀ kí n tọ́jú ẹ̀. Mo sì ní mi ò lè mú ìyá mi sọ́dọ̀ torí pé mi ìfẹ́ bẹ́yà mi ṣòrògùn kó wà mí tán wà kí n máa fún wọn lówó. Ẹ gbọ́ ṣé.